Ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù ló kárí ayé. Ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù ló kárí ayé. Ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù ló kárí ayé. Àwa márìdí Elédùmarè, àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa márìdí Elédùmarè, àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa márìdí ọba Elédùmarè, àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa ní àárọ̀ yìí. A tún jí ní òní Olúwa. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ẹ̀sìn padà sí ọ̀dọ̀ yín. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ògo ni forúkọ yín, Olúwa. Bàbá, ohun tẹ́ ẹ tún fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí, Olúwa, ẹ ṣí wa níyè sí, ẹ ṣí ojú wa sí, ẹ tan ìmọ́lẹ̀ sí ojú wa láti mọ̀ ọ́n. Ògo ni fún orúkọ yín lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Òwe orí 1 ẹsẹ̀ 32, Proverbs 1 verse 32. Ó ní nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n run, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ẹ gbọ́, ó ní nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Mo gbàdúrà lórúkọ Jésù, àní ṣera wa. Àìmọ̀kan lórúkọ Jésù yóò kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Àwọn ohun tó yẹ ká mọ̀ tá ò mọ̀ tí ó fogun jà wá lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣí wa níyè sí. Ògo ni fún Ọlọ́run o. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní àìmọ̀kan àti ewu rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àìmọ̀ àwọn nǹkan kan ló ń fa ogun jà ọ̀pọ̀lọpọ̀ wa? N tí a mọ̀ ni ó fa ogun jà yàn. Bẹ́ẹ̀ ni, nítorí náà ni a ṣe ń bá wa sọ̀rọ̀ lónìí wípé àìmọ̀kan àti ewu rẹ̀. Àìmọ̀kan àti ewu rẹ̀. Ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí láì fi àkókò falẹ̀ ní abẹ́ ìpele mẹ́ta. Ìpele àkọ́kọ́ ni ìfarahàn àìmọ̀kan. Ìpele ìkejì, ó ní iṣẹ́ búburú tí àìmọ̀kan máa ń ṣe fún ènìyàn. Ìpele ìkẹta ni ìpè láti kúrò ní ipò àìmọ̀kan. Ó ti dára fún yín o. Ní abala ìpele àkọ́kọ́, ìfarahàn àìmọ̀kan. Ó ní nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n run. Tá a bá ń sọ pé àìmọ̀kan, ó máa ń farahàn nípa kéèyàn àìgbàgbọ́, kí wọ́n máa fi Jésù lọ̀yàn, kéèyàn ó sì máa sọ pé ẹ̀sìn bàbá àwọn lòun ń ṣe, kí wọ́n máa fi Jésù lọ̀yàn, kéèyàn ó sì wí pé òun ò gbà. Àìmọ̀kan ni o. Àìmọ̀kan, ibi ìpìlẹ̀ àìmọ̀kan nìyẹn, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, ibi kókó gbòógì àìmọ̀kan ni. N tí Yorùbá pè ní pé nítorí ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n. Ó ní pé kéèyàn ó mọ̀ọ́mọ̀, kéèyàn ó mọ̀ mọ́ Ọlọ́run, tàbí kéèyàn ó lóun gbà á, kó má lè, kó má fi, kó má ní ẹ̀kọ́, kó má lóye rẹ̀, kó má lóye ìlànà Ọlọ́run, kó má lóye ọ̀nà Ọlọ́run. Àìmọ̀kan ni. Ẹ gbọ́, àìgbàgbọ́, àìmọ̀kan ni. Kí wọ́n máa wàásù ìyìn rere fún yàn, kéèyàn sì sọ pé òun ò gbà, àìmọ̀kan ni o. Kí wọ́n máa fi Jésù lọ̀yàn, kó sì sọ wípé rárá òun ò gbà, àìmọ̀kan ni o. Ìkejì ni pé kéèyàn gbàgbọ́ kó wá má tún lóye ìlànà Ọlọ́run, kó má lóye ìgbàgbọ́, àìmọ̀kan ni. Ìfarahàn rẹ̀ ni mo ń sọ fún wa. Nítorí àìgbàgbọ́, ó mọ, téèyàn bá ti gbàgbọ́, ó máa ń fún èṣù láyè láti fọ́ ojú inú ọkàn èèyàn, torí pé yóò di òkùnkùn síbẹ̀, kò wá ní jẹ́ èèyàn mọ nǹkan tọlọ́run. Téèyàn ò bá ti mọ̀, wàhálà ńlá ni. Èyí ló mú mi bọ́ sí abala ìkejì. Èyí ni iṣẹ́ búburú tí àìmọ̀kan tó máa ń ṣe fún ènìyàn.
Ẹ gbọ́, ó ní ìrora, ìyẹn ni pé ìyípadà kúrò lọ́dọ̀ Ọlọ́run, àwọn èèyàn ó ní yóò pa wọ́n. Àlàáfíà àwọn aṣiwèrè yóò pa wọ́n run. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, tí èèyàn bá ti kúrò, téèyàn bá kọ̀ Ọlọ́run, tàbí tó yí padà kúrò lọ́dọ̀ Ọlọ́run, tàbí tí ò lóye Ọlọ́run, ní tó ṣẹlẹ̀ ni wípé òkùnkùn, èṣù òkùnkùn ni yóò bo ojú ọkàn èèyàn, kò wá ní jẹ́ èèyàn ò ríran. Nípa bẹ́ẹ̀, ní tí ó ṣèèyàn léṣe lèèyàn ó máa ṣe, ní tí ó mẹ́wu báyàn lèèyàn ó máa ṣe. Ẹ gbọ́, ó ní àìmọ̀kan wọn yóò pa wọ́n. Ó ní ìrora wọn, ìrora wọn, ìtẹ́lọ́rùn wọn, ní tí owó bí ẹni tí ò mọ̀kan, gbogbo ohun rere tó bá lóun ní yóò fi parẹ́ ìrun náà ni. Ewu tí àìmọ̀kan, àìlóye, olórí ogun tí ń ja èèyàn ni. Iṣẹ́ búburú tí àìmọ̀kan tó máa ń ṣe fún èèyàn, gbogbo ohun rere, gbogbo ire Ọlọ́run, bí ẹni tí ọmọ kan tó wà yóò fi ṣe rẹ̀ ló sọ. Ó ní àlàáfíà wọn, ìyẹn ni pé ìrọ̀rùn wọn, n tá à ń pè ní rọ̀rùn, àwọn aṣiwèrè nínú ẹ̀mí ni ẹni tí ò mọ Ọlọ́run, tàbí ẹni tí kò lóye, tí ò lóye ìfẹ́ ọkàn Ọlọ́run, tí ò lóye tó wu Ọlọ́run. Ó ní àlàáfíà wọn àní yóò pa wọ́n run. Ègbé àti ìparun ní máa ń ṣiṣẹ́. Àìmọ̀kan máa ń ṣiṣẹ́ ègbé àti ìparun. Àìmọ̀kan ní ewu tó pọ̀. Ó ní àwọn èèyàn mi ń kú nítorí pé wọn ò nímọ̀, wọn ò ní ẹ̀kọ́, wọn ò ní òye, wọn ò gbàgbọ́. Téèyàn ò bá ti gbàgbọ́, téèyàn ò sì tún ní, tàbí téèyàn ló ń gbàgbọ́ tí ò lóye ìgbàgbọ́, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé èèyàn ó máa ṣe ra ẹ̀, èèyàn ó máa ṣe ara rẹ̀, èèyàn ó máa ṣe ara rẹ̀. Ó ní yóò mọ, èèyàn ó máa parẹ́ ẹ̀rùn láìmọ̀. Èèyàn gbogbo ohun tí ó máa ṣe yóò máa mú ewu wá. Ẹ jẹ́ kí n bọ́ sí abala ìkẹta. Èyí ni ìpè láti kúrò ní ipò àìmọ̀kan. Ní àárọ̀ yìí, Ọlọ́run ń pè wá. Ipò àìmọ̀kan, ipò àìgbàgbọ́, téèyàn wà nípò àìgbàgbọ́ kó má gba ìyìn rere kó sì ní ìtẹ́lọ́rùn ńbẹ̀, wàhálà ńlá ni, ewu ńlá ni ní ìsìn àti ní ọjọ́ iwájú. Ewu tó ga ni. Ó máa ń mú kí gbogbo nǹkan tọ́lọ́run dá fún ìrọ̀rùn ayé èèyàn, ìrọ̀rùn fún èèyàn, ó máa ń mú kó máa ṣiṣẹ́ ẹbí. Bó lọ́kọ kò lè máa lò, bó láya kò lè máa lò, bó bímọ gidi kò lè máa lò, bó lówó kò lè máa lò, bó kọ́lé kò ní máa lò. Nítorí náà Ọlọ́run ń pè wá. Ọlọ́run ò fẹ́ kí á wà ní ipò àìmọ̀kan. Àkọ́kọ́, tá a bá fẹ́ kúrò ní ipò àìmọ̀kan, a nílò láti ṣí ọkàn wa payá láti gba ìyìn rere. Èkejì ni wípé a nílò láti farajìn. Ẹlòmíràn gbàgbọ́ ṣùgbọ́n kò farajìn. Ìfarajìn ni wípé kò fi àkókò sílẹ̀ láti wípé kó mọ Ọlọ́run, kó máa gbọ́rọ̀ Ọlọ́run, kó sì máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí Ọlọ́run tó gbà. Ẹ gbọ́, nítorí ẹni tó bá, nígbà téèyàn bá gbàgbọ́, ìní yóò ṣílẹ̀kùn fún níyàn láti mọ ìlànà ẹ̀, láti lóye rẹ̀. Àwọn nǹkan yìí ni yóò mú àìmọ̀kan kúrò. Yóò, nítorí wípé Jésù Kristi jẹ́ ìmọ́lẹ̀. Nígbà téèyàn bá gbà, èèyàn ti láǹfààní láti wípé kí ìmọ́lẹ̀ yẹn kó wọnú ọkàn ẹ̀. Nígbà téèyàn bá farajìn fún, ìmọ́lẹ̀ yẹn á gbòòrò. Ó ní ó dúró fún nígbà tí Ọlọ́run sọ wípé kí ìmọ́lẹ̀ ó wà, tí ìmọ́lẹ̀ sì wà. Ìyìn rere Jésù Kristi ló dúró fún nínú ọkàn èèyàn. Nígbà tí èèyàn bá wá farajìn fún, òun ni ó wàá dàbí bí ìgbà tí oòrùn tàn, bí ìgbà tí Ọlọ́run dá oòrùn. Ẹ rí wípé nígbà tí oòrùn bá yọ, á pé ọjọ́ dá, ọ̀sán gangan, gbogbo ojú èèyàn ó mọ́lẹ̀, ara èèyàn ó mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni òye ààyè èèyàn, ibi tí tó máa ń mú àìmọ̀kan kúrò nù. Ìgbàgbọ́, kéèyàn fàyè èèyàn fún Jésù. Ìkejì ni wípé kéèyàn farajìn fún Jésù, kó fi ara jìn, kó fààyè sílẹ̀ láti máa gbọ́rọ̀ ẹ̀, kó fààyè sílẹ̀ láti máa tẹ̀ iwájú nú ẹ̀, kó fààyè sílẹ̀ láti máa gbàdúrà sí i. Bí àìmọ̀kan ti máa ń kúrò nìyẹn. Ó ní àwọn èèyàn mi ń kú nítorí àìnímọ̀. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ogun tí ò fẹ́ kí ẹ gbàgbọ́ tàbí èyí tó mú kẹ́ ẹ gbàgbọ́ tó há yín láyè láti farajìn fún, lórúkọ Jésù, Kí ogun náà ṣẹ́ lónìí. Iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó ṣe ogun náà. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára Fáráò òkùnkùn ìdílé lórí ayé yín, agbára tó lẹ̀ ní lọ àti tó ní ẹ̀ ní lọ jìnnà lórúkọ Jésù, kí gbogbo agbára náà kó ṣòfò dànù, kí agbára náà kó parẹ́ lórúkọ Jésù. Gbogbo tí Sátánì fi bò yín lójú, kí iná kó jó wọn run, iná kó jó wọn run, kí wọn gbiná, kí wọn parẹ́ lórúkọ Jésù. Kí ayé yín kó gba ìtúsílẹ̀, ìṣẹ̀dá àti ìpín yín kó gba ìtúsílẹ̀, àìmọ̀kan kó kúrò, àìmọ̀kan kó kúrò, kí àìmọ̀kan kó kúrò, ṣíbù àìrímọ̀yàmù àkàbà lórúkọ Jésù, kí iyè kó sí lórúkọ Jésù. Gbogbo ìbòjú ní ojú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù kó parẹ́, kó parẹ́. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ tí ẹ ò mọ̀ tó ń fogun jà yín lórúkọ Jésù, kí iyè yín kó ṣí sí lórúkọ Jésù, kí iyè yín kó ṣí sí. Àṣírí ìṣẹ́gun, àṣírí ìfọkànbalẹ̀, àṣírí ẹ̀mí gígùn fún ayé yín láti àárọ̀ yìí lọ, kí iyè yín kó ṣí sí. Ẹ ní wà bákan náà mọ́, ẹ ní wà bákan náà mọ́, ẹ ní wà bákan náà mọ́. Nítorí tí ẹ bá lóye àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀, ogun á ṣẹ́ lórúkọ Jésù. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í mọ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í mọ̀. Òye ìwé mímọ́, òye ọ̀rọ̀ Ọlọ́run, òye ìgbàgbọ́ kó bẹ̀rẹ̀ sí í yé yín. Ayé yín ò tó wà bákan náà mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí í tẹ̀síwájú, ayé yín kó máa pe Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.